Did they call your name? Come outside jàre. Ah, mò ń lọ bí birthday.
Ọ̀gá
Ẹ báwo ni mẹ́mẹ́ yìí abọ́ kan tí mo gbógun bá mi arrange yẹn quick quick?
Ọ̀gá, torí kí mọ́mọ́ yìí kó lè shoot, kó lè dá a lẹ́nu, mo kọ́kọ́ ra ṣúgà ìlàjì, mo dà á sínú mọ́mọ́ yìí kó lè dùn. Ẹ̀yìn mo wá ra bọ́gà táwọn bọ́gà tó fi mu gàrí, mo wá dà á sínú mọ́mọ́ yìí kó lè dùn.
What?
Mo ní kí n gbé kalẹ̀ ká tó máa lọ síbi birthday ní sà.
Èwo ló wá fi owó ẹ ṣe?
Ẹ ṣé kí ní ògbà, mo ní kí n bọ ìgbà yìí, kí n rẹ sínú mọ́mọ́ yìí kó lè shoot, kó lè smell pẹpẹ.
Bàbá bóyá mu.
Ṣá.
Ah, ó ti si iṣẹ́ gbà. Ṣé mẹ́mẹ́ mọ̀ pé kò ṣe ní àbí kò ṣe àbàrí? Mo fún ẹ ní pé kò ṣe mẹ́mẹ́, ó lọ ṣe èròjà. In fact, ìyẹn tiẹ̀ kéré náà. Ṣé o fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ sà.
Má jẹ́ kí n waste time. Kó o tó ba ayé mi jẹ́. Jẹ́ kí n kọ́kọ́ sọ fún ẹ pé mò ń lọ síbì kan báyìí.
Ok ṣá.
Òní on the October 4 ọdún 2022, ó ní Olúwa sì ń dára, òun ló ń ṣe ọjọ́ ìbí.
October. Bẹ́ẹ̀ sà. Ok ṣá.
Mọ́mọ́ ẹ̀ ni mo ní pé kó máa ṣe lọ́wọ́ yẹn tó ń sọ nonsense yẹn o.
Ẹ má bínú ṣá.
Okay, ká máa waste time. On behalf of grandma ẹ̀ tí orúkọ ẹ̀ ń jẹ́ Miss Veronica, aka Ìyálọ́sùn ọ̀fẹ́ Ìgbàrà Odò, Èkìtì State, àti orúkọ ìyá ẹ̀ tí orúkọ wọn jẹ́ Miss Dọ̀lápọ̀, orí ẹ̀ pé, pẹ̀lú Mr Peter Ogundarí, wọ́n ní ká wish ọmọ àwọn ní.
Dọ́lápọ̀. Okay, sir.
Happy birthday!
Sọ̀rọ̀ sókè.
Mò ń sọ ọmọ kan ló lọ gbá kíní gògógò.
Keep up. Long life Àdúpẹ́ òsèǹní ní ara ẹ̀ tán.
and prosperity. Ẹ má bínú sà.
Igba ọdún Ṣàdúrà sí.
ọdún kan. Wo Olúwa sì ń dára, wàá máa lọrẹ, wàá máa bọ́rẹ́.
Àmín one.
Ọmọ aráyé ò ní fi ẹ́ pa ìyá rẹ lẹ́kùn.
Àmín two sẹ́.
O ti mọ́dún ọjọ́ ìbí eléyìí ṣe ò ní ṣe mí nínú kòtò.
Àmín jẹ́ owó wòlíì.
Bẹ́ẹ̀ sà.
Àdúpẹ́ sórí tó kàn kù bẹ́ẹ̀ ojú pé tó o bá ti parí oúnjẹ tó o fẹ́ sè yẹn, wàá wá gbé mẹ́mẹ́ yẹn wá síwájú mi báyìí, wàá wá farabalẹ̀ jòkó tì í, wàá dẹ̀ jẹ gbogbo ẹ̀ láti A to Z bó ṣe jí abọ́ kan yẹn.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Àìjẹ́ bẹ́ẹ̀, máa pa ẹ́.
Ẹ wo, ẹ sì kìí ṣe ọ̀gá ṣe rí, ẹ̀yin náà mọ̀ pé gbogbo eyín mi ló ti jóná. Tí bá ní kí n jẹ gbogbo mọ́mọ́ yìí, mo ti kú tán.
O ti kú tán.
Odidi mọ́mọ́ yẹn abọ́ kan, ẹ kúkú jẹ́ kí n kú sọ́dọ̀ yín.